Ogun Mánàmí le púpọ̀ lóòótọ́ o. N ò sì rò pé ẹnìkan lè ròyìn rẹ̀ fún mi kó dùn ju bí etí aṣọ ṣe ròyìn rẹ̀ lọ. Mo farabalẹ̀, mo tẹ́tí mi bẹ̀lẹ̀ jẹ́. Mo fẹ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn tí Iyeníjù dá sógun Mánàmí. Bàbá yìí tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní. N ò jẹ́ pé Iyeníjù rorò. Ikú ogun tí gbélé pa ni. Yèyé o, yèyé o. Ìjà òòṣà, àárín òòṣà ló yẹ kó mọ̀. Ìjà èèyàn ò sì yẹ kó kọjá àárín àwa èèyàn. Ṣùgbọ́n bí òòṣà bá dá síjà èèyàn, ọwọ́ wọn a máa le, ogun wọn a sì máa burú púpọ̀. Bí Iyeníjù ṣe kúrò ní Pọ̀nrí Àṣẹ, tí mò ń wò ó tó léfòó bó ṣe ń kọjá lọ lórí omi téńté. Èmi rò pé yóò lọ ya bo àwọn ọmọ ogun Ìpọ̀nrí Ọ̀rá ni tí yóò máa pa wọ́n lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣùgbọ́n Iyeníjù ò dúró láàrin wọn o. Ìròyìn tí mo gbọ́ ni pé àwọn ọmọ ogun Ìpọ̀nrí Ọ̀rá rí òye rẹ̀ gẹ́gẹ́ bí àwa ọmọ Ìpọ̀nrí Àṣẹ ṣe rí i. Ṣùgbọ́n kò ṣe ohun kan fẹ́nìkan nínú wọn o. Ó kàn gba ara wọn kọjá bí ìgbà tí atẹ́gùn bá gba ara èèyàn ni. Lójú tiwọn, àjẹsára wọn ló pọ̀ tó bẹ́ẹ̀ tí Iyeníjù ò fi rí nǹkan ṣe fún wọn ju kó fàtẹ́gùn tútù sí wọn lára. Lẹ́yìn tó lọ tán, wọ́n mórí ara wọn wú, wọ́n sì ń hó líle líle bí ọmọ ogun tí í ké. Kódà wọ́n ní Tẹ́jú Oṣó sọ fún wọn pé lọ́jọ́ kejì ni wọ́n ó ṣígun lọ sí Pọ̀nrí Àṣẹ. Onílé ò ní ríbi ságbà, àlejò tó sàtọ̀ wá ò ní ríbi sáwọ̀, ọlọ́fin tó nílùú fúnra rẹ̀ ó wọlé sùnsùn bíi kó gbé òun mì kò ní ríbi lọ. Tadétadé ẹ̀ làwọn ó dé lókun lọ sí Pọ̀nrí Ọ̀rá kó wáá dáwọn ẹ̀ṣẹ̀ òun àtàwọn baba ńlá ẹ̀ tó ti jẹ́ ọlọ́fin. Gbogbo wọn ń hó, wọ́n sì ń múra fógun tí yóò yí gbogbo ètò àkóso Ìpọ̀nrí padà. Òru lè mọ̀ pélébé kọlù wọ́n. Ológun tó lé lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ló lálàá rí Iyeníjù lójú oorun. Wọ́n ló jókòó téńté, àwọn kìnìún ẹ̀ sì ń fa ọmọ wọn ya lójú ìyàwó àtọmọ wọn tó kù. Lóru mọ́jú ọjọ́ yìí, ẹnì kọ̀ọ̀kan wọn lálàá pé ó pa ọmọ kọ̀ọ̀kan nínú wọn. Bó bá jẹ́ pé èèyàn kan ṣoṣo ló lálàá kàyéfì yìí, ó lè yín mú tó bá jẹ́ kó sọ pé àlá gọ̀. Ṣùgbọ́n bí èèyàn méjì, mẹ́ta, mẹ́wàá tó fi dórí 500 èèyàn ó lé bá fi láwọn lálàá kan náà, èyí tí kò lálàá lásán, ó ti dìran ẹ̀rù jẹ̀jẹ̀ tí kò mọ láyà jẹ. Àlá yìí da ibùdógun Ìpọ̀nrí Ọ̀rá rú. Àwọn ológun tó lálàá àtàwọn tí ò lálàá gan ń ságun. Nígbà tí wọ́n sì rí wọn lémú, wọ́n ní dandan ńlá àwọn gbọ́dọ̀ rí ìyàwó àtàwọn ọmọ àwọn pé wọ́n wà lálàáfíà káwọn tó lè kógun kúrò lápọ̀ndú lọ sí Pọ̀nrí Àṣẹ. Wọ́n ròyìn pé wọ́n kọ́kọ́ ń pa àwọn tó ságun nínú wọn, ṣùgbọ́n èyí ò dín àwọn tó ń sá kù rárá.
Kódà ó túbọ̀ da nǹkan rú ni tí wọ́n fẹ́ máa bá ara wọn jà. Tẹ́júoṣó àtàwọn balógun rẹ̀ ń sọ pé àlá lásán ni. Àwọn ọmọ Ìpọ̀nrí Àṣẹ ni wọ́n kàn ń sà sí wọn kí wọ́n má bàa kógun wọlé. Síbẹ̀ àwọn tó fẹ́ padà sílé ò gbọ́. Kí láǹfààní òní tí wọ́n ń jà fún nígbà tí ọ̀la ń parun lójú ìran wọn? Tẹ́júoṣó padà fi wọ́n lọ́kàn balẹ̀ pé wọn ò ní kógun lọ Ìpọ̀nrí Àṣẹ. Wọ́n gbé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́fà dìde láti lọ sí gbogbo ẹ̀ka ilẹ̀ Ìpọ̀nrí Ọ̀rá, kí wọ́n ya ilé àwọn ológun tó lálàá láti mọ ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀, kí wọ́n sì wáá jábọ̀ ohun tí wọ́n bá rí láti fi àwọn ológun tó ń káyà sókè yìí lọ́kàn balẹ̀ pé kò sí nǹkan kan. Wọ́n ń retí láti gbọ́ pé kò sí nǹkan kan. Wọ́n fẹ́ gbọ́ pé kò sí nǹkan kan, ṣùgbọ́n nǹkan ń bẹ, mẹ́wàá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú. Láti ẹnu ibodè ìlú kọ̀ọ̀kan ni wọ́n ti ń gbọ́ ariwo ọ̀fọ̀. Ìgbà tí wọ́n wọ àárín ìlú, wọ́n bá òkú ọmọ jàlàjàlà lọ́wọ́ òbí ẹ̀. Àwọn obìnrin tí wọ́n tú ara wọn sí hòhò lọ́sàn-án gangan, wọ́n ń wọ́ gbuuru láàrin ọjà lọ sáàfin ọba pé kó ránṣẹ́ sí Tẹ́júoṣó kó lè kidà rẹ̀ bàkọ̀. Kó jẹ́ kí ọkọ àti ọmọkùnrin àwọn wálé, kí Iyeníjù lè yéé fi ojú oorun pa wọ́n lọ́mọ jẹ. Àṣé lójoojúmọ́ tí àwọn ológun ń sùn láti ọjọ́ tí wọ́n ti kọ́kọ́ rí Iyeníjù yìí làwọn ọmọ wọn ti ń kú nílé. Bí ológun kan bá fi tòògbé lásán, ìyàwó àtàwọn ọmọ rẹ̀ náà ó sùn bẹ́ẹ̀ ní nílé. Gbogbo wọn ni wọn ó jọ lálàá rí Iyeníjù tí yóò pa wọ́n lọ́mọ jẹ. Nígbà tí ìyàwó bá sì fi jí, ọmọ tó rí pé kìnìún pa jẹ́ ò rí yàlàyàlà nílẹ̀ bí òkú ìgalà tí kìnìún pa lápaṣòfò. Bó ṣọ̀sán, bó ṣòru, ológun Ìpọ̀nrí Ọ̀rá ò gbọ́dọ̀ sùn. Bó bá sùn yóò fọmọ dì. Bẹ́ẹ̀ lórí níjẹ̀gùn, bẹ́ẹ̀ lórí nídìí àbàtà. Káàkiri gbogbo Ìpọ̀nrí Ọ̀rá títí dórí Ìṣokùn tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ àwọn ológun Ìpọ̀nrí Ọ̀rá, gbogbo wọn pátá ni wọ́n ń sunkún ọmọ. Bí ìyá bá sùn kò ṣe nǹkan, bí àwọn ọmọ rẹ̀ pàápàá bá sùn kò burú, ṣùgbọ́n bí bàbá wọn bá fi tòògbé lásán lójú ogun, ìyá àtàwọn ọmọ rẹ̀ ó sùn lẹ́sẹ̀kẹsẹ̀ ní láàrin ìlú. Ìgbà tí wọn ó bá sì fi jí, ọmọ kan ó ti di àjẹkù kìnìún tó rí jálajàla nílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe rí i lójú oorun. Bó ṣe gba èèyàn ló wà níbẹ̀ tí wọ́n ń ṣọ́ ìyá àtọmọ tó ń sùn. Ẹnìkan ò ní rí bí kìnìún ó ṣe sọ ààyè ọmọ ọ̀hún dìdàkudà. Bó ṣe gba èèyàn ló wà níbẹ̀ tí wọ́n ń ṣọ́ ìyá àtọmọ tó ń sùn. Ẹnìkan ò ní rí bí kìnìún ó ṣe sọ ààyè ọmọ ọ̀hún dìdàkudà. Bí ẹni ń retí ìṣẹ́jú Àkànni láàrin kásẹ́jú pẹ́ẹ́ lọmọ tí nǹkan kan ò ṣe fi ń di àjẹkù kìnìún nílẹ̀. Àwọn ẹbí ẹ̀ tó rí ohun tó ṣẹlẹ̀ lójú àlá nìkan ni wọ́n lè ṣàlàyé ní pàtó ohun tó gbọmọ lọ́wọ́ wọn. Àwọn baálé ilé tó wà nípọ̀nrí Ọ̀rá ò lálàákàlà o. Àwọn balógun ìlú mẹ́fẹ̀ẹ̀fà tó darí ogun tẹ̀lé Tẹ́júoṣó náà ò rírìkúrìí lójú oorun. Àwọn ọmọlẹ́yìn wọn gan-an ló dáràn lọ́wọ́ Iyeníjù. Ìkọ̀ọ̀kan wọn ló ń lálàá rí i tó ń pa wọ́n lọ́mọ jẹ lójú ìran. Ohun tí ò sì jẹ́ kí àwọn balógun lẹ́nu ọ̀rọ̀ láti darí àwọn ọmọlẹ́yìn wọn bó ṣe wù wọ́n rèé. Àwọn aláṣẹ tí ìtàn ò gbóríyìn ìṣẹ́gun fún lè sùn kí wọ́n máa hanrun. Àwọn ọmọlẹ́yìn tára ayé ò yára gbàgbé orúkọ wọn gan-an ni wọn ò lè sùn tí wọn ò lè wo. Àwọn èèyàn péréte tó dájú pé wọn ò lè gbàgbé orúkọ wọn bọ̀rọ̀ bí wọ́n kú sógun ló tún kú lójú ẹ̀mí wọn yìí. Wọ́n sì ní kí wọ́n má mikàn, kí wọ́n má sojo, kí wọ́n tún nìṣó lójú ogun. Ta ni ó ṣe tí ò ní yarí? Àìsùn sì ń mú kó rẹ̀ wọ́n. Ìbá jẹ́ lásìkò yìí làwọn ọmọ Ìpọ̀nrí Àṣẹ kógun jà wọ́n ni, ìpakúpa ni wọn ò bá pa wọ́n. Ṣùgbọ́n a ò mọ ohun tó ń lọ níbùdógun àwọn ọmọ ogun Ìpọ̀nrí Ọ̀rá lásìkò yìí. A kàn mọ̀ pé Iyeníjù ó ti máa bá wọn fínra ni. Ìgbà àwọn tó lọ ṣàbẹ̀wò sílé ó padà débùdó ogun láti wá ṣàlàyé ohun tó ń lọ nílé. Tàwọn ti lárùsọ ọba Ìpọ̀nrí ìbílẹ̀ ni wọ́n dé. Èbùrẹ́ lorúkọ rẹ̀. Bí àwọn ológun Ìpọ̀nrí Ọ̀rá ṣe rí Èbùrẹ́ ni wọ́n ti mọ̀ pé wàhálà gidi ń ṣẹlẹ̀ nílé. Gbogbo agbára ń bẹ lọ́wọ́ wọn. Gbogbo.
Gbogbo ilẹ̀ Ìpọ̀nrí Ọ̀rá ni wọ́n ti gbà. Kí wọ́n ó kàn lọ mójú ajé kò ní sọ nípọ̀nrí àṣẹ ló kù, kí wọ́n yí ètò àkóso gbogbo Ìpọ̀nrí padà. Ó ṣe wá jẹ́ ìránṣẹ́ ọba tí jíṣẹ́ ìtẹríba ọba fọ́ba ni wọ́n rán wá sójú ogun. Ibi tí wọ́n ti mọ̀ pé nǹkan ti bàjẹ́ kọjá àlàyé nílé rèé. Àlá tí wọ́n ń lá lójú ogun kì í ṣe àlá lásán rárá. Èbùrẹ́ jíṣẹ́ níbùdógbò àwọn ọmọ Ìpọ̀nrí Ọ̀rá pé gbogbo ọba ilẹ̀ wọn ti ṣèpàdé. Wọ́n ní kí Tẹ́júoṣó darí àwọn ọmọ ogun wálé koko. Wọ́n ní nígbà tí Tẹ́júoṣó gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nílé, apá ẹ̀ jábọ́ àti sùn wá túbọ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀ fún àwọn ọmọ ogun Ìpọ̀nrí Ọ̀rá nígbà tí wọ́n mọ àmọ̀dájú pé gbogbo ọmọ táwọn rí pé kìnìún fàya lójú oorun pátá ló ti kú ikú burúkú nílé. Àwọn kan nínú wọn túká, ẹnìkan ò jẹ́ dá wọn dúró láti má padà sílé lọ bá ohun tó kù nínú ẹbí wọn. Nítorí àwọn ológun Ìpọ̀nrí Ọ̀rá gan-an kọ́ ni Èbùrẹ́ ṣe wá. Ọlọ́fin ni àwọn ọba Ìpọ̀nrí Ọ̀rá rán sí pé kó lọ jíṣẹ́ juwọ́jusẹ̀ wọn sílẹ̀ fún àṣẹ Ọlọ́fin. Wọ́n ní Tẹ́júoṣó kọ́kọ́ fẹ́ ṣagídí. Ó bá àwọn ológun rẹ̀ sọ̀rọ̀ ṣùgbọ́n wọn ò fẹ́ gbọ́. Pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ràn rẹ̀ tí wọ́n sì gbà fún un tó, ariwo ilé ni wọ́n ń pa tantantan. Ojú wọn ti wà lọ́nà. Wọ́n fẹ́ lọ rí ohun tó kù nílẹ̀ tó lè wọlé dè wọ́n nígbà tí wọn ò bá sí mọ́. Nígbẹ̀yìngbẹ́yín, Tẹ́júoṣó gbà pé òun ti pàdánù ogun lóòótọ́. Àwọn ọba tí wọ́n dá ọmọ ogun jọ fún un ti padà lẹ́yìn ẹ̀. Púpọ̀ nínú àwọn ọmọ ogun rẹ̀ tó tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ sí i lẹ́nu ti dìdàkudà torí wọn ò jẹ́ sùn bí wọn ò bá fẹ́ pàdánù ọmọ. Bí wọ́n lọ sójú ogun báyìí gan wọn ò lè wúlò rárá. Àìsùn wọn ti dá àárẹ̀ gidi sí wọn lára. Òmíì nínú wọn ti ń rí ọjà nínú igbó tó dá paropáro. Wọ́n ń lálàá láìsùn. Ní Tẹ́júoṣó bá juwọ́ sílẹ̀ pátápátá. Ó gbà kí Èbùrẹ́ gorí omi lọ jíṣẹ́ fọlọ́fin. Ọjọ́ náà rèé bí àná tí Èbùrẹ́ wọ Ìpọ̀nrí àṣẹ wá. Irọ́ ni, àárọ̀ ni, lọ̀pọ̀ èrò fi dé ààfin láti fojú ara wọn rí i lọ́jọ́ tó dé gan-an. Ó jíṣẹ́ fọlọ́fin pé àwọn ọba Ìpọ̀nrí Ọ̀rá juwọ́ jusẹ̀ sílẹ̀ fún àṣẹ rẹ̀. Àwọn sì ṣetán láti gba ìdájọ́ rẹ̀ fún ogun tí àwọn ṣe láti fi da omi àlàáfíà Ìpọ̀nrí rú. Ọlọ́fin lòun ò gbà kọ́ṣú, òun ò béèrè èrùwà. Gbogbo ọba Ìpọ̀nrí Ọ̀rá pátá gbọ́dọ̀ gbé adé àti ọ̀pá àṣẹ wọn ránṣẹ́ sí Ìpọ̀nrí àṣẹ. Títí dìgbà tínú Ọlọ́fin ó fi rọ̀, ọba kan nípọ̀nrí Ọ̀rá ò ní lè dádé. Tẹ́júoṣó àti àwọn balógun ìlú mẹ́fẹ̀ẹ̀fà tó darí àwọn ọmọ ogun ìlú wọn lábẹ́ ikọ̀ ogun rẹ̀ ni wọ́n ó kó àwọn adé yìí wá sí Ìpọ̀nrí àṣẹ. Kí wọ́n kó wọn wá pàdé òun nígbàlẹ̀ iye níjù. Ògúndìran tó dá gbogbo wàhálà yìí sílẹ̀ náà sì gbọ́dọ̀ tẹ̀lé wọn lẹ́yìn. Ìgbà tí wọ́n bá gbé adé dé lòun ó tó sọ ohun ìtanràn tí Ìpọ̀nrí Ọ̀rá gbọ́dọ̀ san fún gbogbo orúkèrúdò tí ogun yìí ti dá sílẹ̀. Lọ́dọ̀ àwọn amòye, àwọn kan ń sọ pé ohun tó fi mú Ọlọ́fin pàṣẹ pé kí àwọn èèkàn tó darí ogun tako Ìpọ̀nrí àṣẹ gbé adé ọba wọn wá sígbàlẹ̀ òrìṣà ogun, dájúdájú Ọlọ́fin fẹ́ẹ́ fẹ̀jẹ̀ wọn wẹlẹ̀ nígbàlẹ̀ ni. Bí gbogbo èèyàn bá tiẹ̀ yè, Tẹ́júoṣó ò lè yè. Ògúndìran tó sì ń gbè lẹ́yìn náà ò ní ṣàìpàdánù orí rẹ̀ lọ́jọ́ tí wọ́n bá wọ̀ Pọ̀nrí àṣẹ. Ta wá ni ó gbọ́jọ́ ikú rẹ̀ tí ó yọ̀? Èèyàn wo ni ó fìdùnnú rìn wọbi tí wọ́n ó ti dẹ́mìí ẹ̀ légbodò? Ṣùgbọ́n àwọn balógun wọ̀nyí ò lẹ́nu lọ́rọ̀ rárá. Ọba ti juwọ́ sílẹ̀, ìlú tí ń sunkún àlàáfíà. Bí wọn ò fẹ́ lọ tọ̀wọ̀tọ̀wọ̀, tìpátìkúùkù làwọn aráàlú ò fi gbé wọn dé Pọ̀nrí àṣẹ. Balógun Ìpọ̀nrí Òkè gbé nǹkan jẹ nígbà tó gbọ́ ìbéèrè Ọlọ́fin. Bí àwọn amòye kan ṣe ń sọ pé Ọlọ́fin fẹ́ fẹ̀jẹ̀ wọn wẹ̀gbàlẹ̀, bẹ́ẹ̀ làwọn míì ń pe balógun Ìpọ̀nrí Òkè lójú èèyàn torí ẹnìkan ò mọ̀kàn Ọlọ́fin. Bí afẹ́fẹ́ lọ̀rọ̀ rẹ̀ rí, ó lè rò ó pé àwọn ló yẹ àwọn balógun yìí kó má fi kú lọ̀ wọ́n. Ìpè ogun ìlú wọn ni wọ́n kúkú jẹ́. Àwọn tí ọ̀rọ̀ ikú kàn gbọ̀ngbọ̀n gan-an ni Tẹ́júoṣó àti Ògúndìran. Bí Ọlọ́fin bá lè gbà kí àwọn ọba ó yè, ó ṣeé ṣe kó gbà kí àwọn balógun wọn náà ó yè. Ṣùgbọ́n arákùnrin, ibi ìdájọ́ Ọlọ́fin bá yọ fún àwọn balógun mẹ́fẹ̀ẹ̀fà tó darí ogun tẹ̀lé Tẹ́júoṣó.
Balógun Ìpọ̀nrí Òkè nìkan ló kú ikú tó dáa jùlọ nínú gbogbo wọn. Ikú burúkú ni gbogbo àwọn tó kú kú. Lọ́jọ́ tí wọ́n ò mú Tẹ́jú Oṣó àtàwọn balógun márààrún tó darí ọmọ ogun ìlú wọn wá sí Pọ̀nrí Àṣẹ pẹ̀lú adé àti ọ̀pá àṣẹ àwọn ọba wọn. Mo wà pẹ̀lú àwọn aráàlú tó lọ dúró dè nígbàlẹ̀ iye níjù. Èbúté odò Olúbùṣe làwọn kan lọ dúró sí. Àwọn tó mọ̀ ọ́n fẹ́ rí i láti mọ̀ bóyá òun gan-an ló wá lóòótọ́. Àwọn tí ò sì mọ̀ ọ́n tẹ́lẹ̀ kàn fẹ́ rí ojú ẹ̀. Wọ́n fẹ́ mọ bí ojú akíkanjú tó bá pàdánù ogun ṣe máa ń rí. Èmi náà kúkú fẹ́ rí i, ṣùgbọ́n wọn ò lè lọ dúró dè é níbẹ̀. Àárín àwọn bọ̀rọ̀kìnní tó lọ dúró níbi gbogbo èrò àlọ èrò àbọ̀ ó darí sí nígbàlẹ̀ iye níjù ni mo wà. Níbẹ̀ sì làwọn èèyàn kọrin ọ̀tẹ̀ tẹ̀lé Tẹ́jú Oṣó àtàwọn balógun rẹ̀ wá bá wa. Àwọn ẹ̀ṣọ́ dè wọ́n lọ́wọ́ mẹ́yìn, wọ́n mú wọn bọ̀ nígbàlẹ̀ bí ẹran. Balógun ìlú kọ̀ọ̀kan ló mú àwọn ẹ̀ṣọ́ tirẹ̀ dání. Ṣùgbọ́n kò sóhun tí wọ́n lè ṣe fún olúwa wọn tí àwọn ẹ̀ṣọ́ Ìpọ̀nrí Àṣẹ ń wọ́ lọ sígbàlẹ̀ bí ẹran. Àwọn ẹ̀ṣọ́ Tẹ́jú Oṣó náà wà níbẹ̀. Ọmọkùnrin léńjeléńje kan wà láàrin àwọn ẹ̀ṣọ́ yìí. Ọ̀rọ̀ rẹ̀ ò fi bẹ́ẹ̀ ṣe pàtàkì sí mi lásìkò náà, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ni mo padà wàá mọ̀ pé ọmọ Tẹ́jú Oṣó ni. Láàrin ọ̀pọ̀ èrò, ojú Tẹ́jú Oṣó ni mò ń wá tí mo fẹ́ rí. Mo fẹ́ wo bí yóò ṣe kábàámọ̀ kíkógun jàpọ̀nrí àṣẹ. Ṣùgbọ́n ohun tí mo rò tí ọ̀pọ̀ èèyàn rò kọ́ la rí. Tẹ́jú Oṣó ò ṣojú bí ẹni tó ba inú jẹ́ rárá, kò sì ṣojú bí ẹni inú rẹ̀ ń dùn. Ojú ọ̀hún ò nítumọ̀ kan báyìí ó wù kéèyàn wò ó tó. Ọ̀rọ̀ gidi lójú rẹ̀ ń wò bí òkúta. Àwọn balógun tó wà lẹ́yìn rẹ̀ ni wọ́n le jókòó. Ojú wọn ò rẹ́rìn rárá. Àwọn náà mọ̀ pé bí ò jẹ́ kú, yóò jẹ́wọ̀n. Bí ò bá sì já sẹ́wọ̀n, yóò já sí gbòòrò. Àṣẹ yòówù tí yóò bá tẹnu Ọlọ́fin jáde tó fi ní kí wọ́n wá, dájúdájú kò lè sèso oore fáwọn. Ó jọ bí ẹni pé Tẹ́jú Oṣó tí ò ṣojú bí ẹni nǹkan kọlù yìí ló rú àwọn èrò tó tẹ̀lé e lójú tí wọ́n fi kọrin tí wọ́n ti ń kọ látìgbà tí èbúrẹ́ onípọ̀nrí ìbílẹ̀ ti wá bá Ọlọ́fin. Wọ́n ní. Wọ́n kọrin ọ̀hún sí òun àtàwọn balógun tó tẹ̀lé e dégbàlẹ̀ iye níjù tí Ọlọ́fin ní kí àwọn ẹ̀ṣọ́ kó wọn wá ni. Lójú tiwọn, àwọn rò pé àwọn ń yẹ̀yẹ́ rẹ̀ fún àìlèkógun wọ̀pọ̀nrí àṣẹ gẹ́gẹ́ bó ṣe fẹ́. Ṣùgbọ́n lójú tèmi, orin yìí ń ṣàfihàn bí àwọn ará Ìpọ̀nrí Àṣẹ ṣe bẹ̀rù Tẹ́jú Oṣó tó, àti bí wọ́n ṣe ń wò ó bí ẹni téèyàn lásán ò lè kọlù. Wọn ò rí ara wọn gẹ́gẹ́ bí ẹni ọ̀wọ̀ tí ọwọ́ ò lè bà mọ́. Tẹ́jú Oṣó ló kù tí wọ́n ń wò bí òòṣà tí wọ́n ní láti pe òòṣà bíi tirẹ̀ kógun tó lè ṣe é ṣẹ́ fún wọn. Ológun kan, balógun kan, ọba kan tàbí Ọlọ́fin fúnra rẹ̀ ò jẹ́ dènà dé. Àwọn èèyàn yìí ti bẹ̀rù rẹ̀ ju Ọlọ́fin lọ. Ó sì jọ bí ẹni pé wọ́n gbàgbọ́ pé Ọlọ́fin náà ń bẹ̀rù rẹ̀. Ohun tí mo rò pé ó bí ìdájọ́ burúkú tí Ọlọ́fin dá fún Tẹ́jú Oṣó rèé. Ó dàbí Ọlọ́fin bá pa á kò bá dáa. Kò sí bí àwọn ológun ó ṣe tẹ̀lé ara wọn lọ sójú ogun láì kọ́kọ́ múlẹ̀. Ohun tí wọ́n fi fọkàn tán ara wọn gan rèé pé báyìí ó wù kó rí. Ẹni tí wọ́n mú lẹ́yìn ò lè dalẹ̀ àwọn. Bí wọ́n bá ń jà lọ níwájú, bí ọmọ ogun wọn bá ń bẹ lẹ́yìn wọn, wọn ò ní wulẹ̀ wẹ̀yìn wò. Torí wọ́n mọ̀ pé yóò máa jà fáwọn lẹ́yìn gẹ́lẹ́ bí àwọn náà ṣe ń jà fún níwájú ni. Bí àwọn ọmọ ogun ṣe ń ṣèbúra, làwọn àgbà ogun náà máa múlẹ̀ kí wọ́n tó kó ọmọ ogun tẹ̀lé ara wọn lẹ́yìn. Balógun kan ò gbọ́dọ̀ gbọ́ pé onímùlẹ̀ òun tí wọ́n jọ lọ sójú ogun wà nínú ewu kó má sa gbogbo ipá rẹ̀ láti gbà á là. Bá sì dalẹ̀ rẹ̀, ikú burúkú ni ó pa òun náà. Ilẹ̀ àjèjì ni ó kú sí, ẹ̀yìn rẹ̀ ò ní í dáa, kò ní í kú síbi aṣọ rẹ̀ wà. Títí dọjọ́ ikú rẹ̀ ni ó máa gbé ègún náà kiri ayé. Ẹnìkan ò ní í fẹ́ tẹ̀lé e lọ sójú ogun pàápàá, torí wọ́n ó gbàgbọ́ pé irú ikú burúkú tí yóò bá pa á ni yóò pa àwọn náà. Ó dájú pé Tẹ́jú Oṣó àti gbogbo àwọn balógun tó darí lọ sójú ogun ó múlẹ̀ kí wọ́n tó kó ọmọ ogun tẹ̀lé e lọ sójú ogun ńlá tó le jùlọ nínú ìtàn Ìpọ̀nrí lẹ́yìn ogun aládé. Ní gbangba, Ni àwọn ẹ̀ṣọ́ ti dá òun àti àwọn tó tẹ̀lé yìí kúnlẹ̀ sínú oòrùn tó ń gbóná kankan. A dúró pẹ́ kí Ọlọ́fin àtàwọn àgbààgbà tó ń bá a ṣèlú tó dé. Bí Ọlọ́fin sì ṣe dé ni gbogbo wa dọ̀bálẹ̀ kí Ọlọ́fin gbogbo ilẹ̀ Ìpọ̀nrí, Adégorólú Àdìsá Ọ̀kín, aṣòro ṣẹ̀bí òòṣà, ọba ńlá tí fọba jẹ. Látijọ́ tí mo ti dáyé, n ò rí bí èrò ti pọ̀ tó bẹ́ẹ̀ rí tí gbogbo wọn sì dákẹ́ jẹ́jẹ́ títí tí wọn ó fi wọ káà ilẹ̀ sùn. N ò rò pé mo tún lè rí ohun tó lè fa irú ẹ̀ mọ́ láyé. Kódà a ò gbọ́ gbé ọmọ, gbogbo ìlú dákẹ́ lọ ní wẹ́lo. Wọ́n ń retí àṣẹ ọba. Abẹ́nilórí dúró gbọ̀n tó ń ti dá rẹ̀. Ó ti wà lẹ́rẹ̀ẹ́ láti ṣiṣẹ́ bí Ọlọ́fin bá pàṣẹ. Àwọn àgbà ìlú ń wo ara wọn lójú. Ó jọ bí ẹni pé gbogbo wọn ti mọ àmọ̀tẹ́lẹ̀ àṣẹ tí Ọlọ́fin ó pa. Ọlọ́fin ní kí Tẹ́júoṣó dìde. Ó ní, ọmọ ẹ̀gbọ́n bàbá mi nìwọ, ọmọ ọba ní ọ́, n ò gbọ́dọ̀ pa ọ́ bí ọ̀daràn. Kí ni wọ́n ó délé wí fágànjọ́ Ọ̀kín, Akẹ́hìndé gbẹ̀gbọ́n, aládé àrélù, ọmọ yọ̀rọ̀ sọ aládé ẹfun? Kí ni wọ́n ó wí fún bàbá mi adákẹ́jà bí èṣù ọ̀dàrà? Ọ̀wù ẹ̀yin ọmọ Ìpọ̀nrí àṣẹ, ẹni ọ̀wọ̀ ni wá. A ò lè wá pera wa lẹ́ni ọ̀wọ̀ bá a bá ń pọ̀ ọmọ ẹ̀gbọ́n bàbá wa. Tẹ́júoṣó ò ní kú lónìí. Orí mi laago ní lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́júoṣó ò ní kú bí ibo o. Àkànbí erin màlá ń sọ̀rọ̀ èyí. Ẹni ó fòru ọjọ́ kan tó odidi ìlú, tó fòṣù mẹ́sàn-án da ojú ètò ìṣàkóso tí iye níjù fi lélẹ̀ lẹ́gbẹ̀rún ọdún kan bolẹ̀, tí gbogbo ìlú tó fi dórí Ọlọ́fin debi panú nígbàlẹ̀ nítorí ẹ̀. Mo tẹjú mọ́ àwọn àgbààgbà àjòyè tó ń bá Ọlọ́fin ṣèlú. Mo sì rí i gedegbe lójú wọn pé ọ̀rọ̀ Ọlọ́fin ya àwọn náà lẹ́nu. Dájúdájú ohun tí wọ́n jọ sọ níyẹ̀wò ààfin kọ́ rèé. Ṣùgbọ́n wọn ò jẹ́ dìde tako Ọlọ́fin níta gbangba. Èèwọ̀ ni, ẹnìkan ò jẹ́ sọ̀rọ̀. Mo ń rò nínú ọkàn mi pé kí ló dé tí Ọlọ́fin fi déédéé yàbàrá tó pàṣẹ pé ẹni tó léwu tó tó yìí ò ní kú. Àbó sàsọ Ọlọ́fin ni. Ọ̀rọ̀ tó tẹ̀lé ló jẹ́ kí n mọ̀ pé kì í ṣe pé Tẹ́júoṣó sàsí rárá. Ohun tí gun àwọn Ọlọ́fin ló gun Àdìsá Ọ̀kín. À ń lọ bẹ́ẹ̀ ọmọ oníyàá fẹ̀yìn rìn. Jìnnìjìnnì là á fi kẹ́jọ́ rè pọ̀nrí àṣẹ. Torí bó o gbọ́fá bí ikin, tó o mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, ẹnìkan ò lè mọ ohun tí ń bẹ lódò òkun Ọlọ́fin. Ọlọ́fin ní, bẹ́ẹ̀ ni kò ní kú lónìí. Ọmọ ẹ̀gbọ́n bàbá mi ni. Ẹ̀gbọ́n ló gán máa wo lẹ́sẹ̀. A ò sì gbọ́dọ̀ yọ ọ́ lẹ́sẹ̀ ọmọ àwo. Ẹsẹ̀ ọ̀gbẹ̀rì la ó ti yọ ọ́. Gbogbo ohun tó ṣe yìí ò wú rárá. Kò wú láti kógun jà parí àṣẹ. Àwọn ìka èèyàn ni wọ́n tì í. Àwọn balógun burúkú yìí ni wọ́n ń sọ fún un páwọn lọ́mọ ogun. Ògúndìran burúkú yìí ló pààyàn tó wá ń sá kúbẹ́kúbẹ́ sí i lábẹ́ pé kó bojú àánú wò. Ọmọ Oyèbísí ọ̀wá ní káàánú ẹ̀ ni. Lójú àánú lẹ̀gbọ́n bàbá mi, ọmọ erin ó wàá gbani tìbí. Àwọn ìka yìí lọ̀daràn kì í ṣèwọ̀. Inú Oyèníjù ó lè rọ̀, kí èyí egbò lè yé pa wọ́n lọ́mọ jẹ nípàrí ọ̀rá. Ó ní láti bẹ́rí àwọn ìka ẹ̀yà ìfọlọ́fin. Bẹ́rí àwọn ọlọ́tẹ̀ wà fún un. Bí Ọlọ́fin ṣe sọ̀rọ̀ yìí tán ló mú idà fún ọ̀kan nínú àwọn ẹ̀ṣọ́ rẹ̀ tí wọ́n mú un lọ fún Tẹ́júoṣó. N ò gbọ́rú ẹ̀ rí. Ojú Tẹ́júoṣó tó rí gbọ́n bí òkúta yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dàrú wá. Kò sí bó ṣe lè rò ó sí wá sẹ́yìn tí yóò retí irú ìdájọ́ yìí lẹ́nu Ọlọ́fin. Ìbànújẹ́ àti ìpọkànrúrú pàdé ara wọn nínú ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Orí ẹ̀ dàrú yányán, kò sì mọ èyí tí yóò ṣe. Ọlọ́fin ní, ó dà nílẹ̀ ọmọ ẹ̀gbọ́n bàbá mi, lẹ́yìn àwọn ọlọ̀tẹ̀ tó fẹ́ dalé wa rú fún mi káyé ó lè rọ̀gbọ̀. Jìnnìjìnnì bo àwọn balógun tó wà nílẹ̀ náà. Ó dájú pé kò sẹ́nìkan nínú wọn tó retí pé ẹni tí àwọn tẹ̀lé rí ojú ogun tó le jùlọ nínú ìtàn, tó Dáàbò bo àwọn lójú ogun pẹ̀lú oríṣiríṣi ọgbọ́n àti ète ní Ọlọ́fin ó fi idà lé lọ́wọ́ pé kó gbẹ̀mí àwọn. Tẹ́júoṣó dìde bí ẹni ẹ̀gúngùn. Balógun Ìpọ̀nrí ìbílẹ̀ ló kọ́kọ́ pa. Balógun náà gbójú sókè wò ó lórí ìkúnlẹ̀. Tẹ́júoṣó ní, "Doríkodò bàbá kí n lè jíṣẹ́ Ọlọ́fin." Ní ìrọwọ́rọsẹ̀ pẹ̀lú ẹkún gidi ni bàbá yìí fi doríkodò. Tẹ́júoṣó sì bẹ́ẹ̀. Idà tí wọ́n fún Tẹ́júoṣó ò mú. Ẹ̀ẹ̀mẹ́ta ló bẹ́ orí ọ̀hún kó tó já kúrò lọ́rùn. Gbogbo ara rẹ̀ ló kún fẹ́jẹ̀. Lẹ́yìn ẹ̀ ló kan Balógun Ìdí Àbàtà. Mo mọ̀ ọ́n dáadáa, òun náà sì mọ̀ mí. Lójú mi ni Tẹ́júoṣó ṣe bẹ́ ẹ lórí tẹ̀jẹ̀ ta ṣùṣù. Ẹ̀ẹ̀kan kọ́ lórí tiẹ̀ náà já kúrò lọ́rùn. Idà ọ̀hún ò dáa. Balógun Ìṣokùn ló kàn lẹ́yìn Balógun Ìdí Àbàtà. Àánú ẹ̀ ṣe mí púpọ̀ torí mo mọ òun náà. Kì í ṣe ológun bẹ́ẹ̀ náà, oníṣòwò àti olóṣèlú gidi sàn ni. Kódà gbogbo ẹnu ni mo lè fi sọ pé ó mọ̀ nípa òwò ju ogun lọ. A jọ wà nípàdé tó fààyè gba àwọn ọlọ́lá Ìpọ̀nrí Ọ̀rá láti padà sílùú wọn láì farapa ni. Òun sì ló ṣamọ̀nà bí a ṣe rí ọ̀rọ̀ wa gbé dọ́dọ̀ oníṣokùn tó fi fàṣẹ sí i. Bó bá ṣeé ṣe fún un àti gbogbo àwa èèkàn tá a wà níṣokùn nígbà ogun Mọ́nàmí bẹ̀rẹ̀, kò sẹ́ni tó fẹ́ kí ìlú ọlọ́rọ̀ wa dá sí gbogbo họ́wùhọ́wù tó ń lọ láàrin Ìpọ̀nrí Ọ̀rá àti Ìpọ̀nrí Àṣẹ. Ṣùgbọ́n kò ṣeé ṣe fún wa láti má yan olódì. Ọ̀rọ̀ ń bẹ nínú ìṣokùn. Àwọn tí wọ́n ń bá ara wọn jà sì nílò ọ̀rọ̀ wa láti fi jagun. Torí ẹ̀ nìṣokùn ṣe dá síjà tí ò kàn án. Torí ẹ̀ lọkùnrin oníṣòwò yìí ṣe ní láti darí ọmọ ogun kọlù Ìpọ̀nrí Ọ̀rá kó tó dojú ẹ̀ kọ ọmọ Ìpọ̀nrí Àṣẹ lẹ́yìn tí Tẹ́júoṣó gba ìṣokùn. Mò ń wò ó lórí ìkúnlẹ̀ tó doríkodò tó ń sunkún kíkorò. Tẹ́júoṣó sì bẹ́ẹ̀. Tẹ́júoṣó fúnra rẹ̀ wá mí hẹlẹhẹlẹ. Kò jọ bínú, kò jọ bànújẹ́, kò jọ bí ẹni ya wèrè. Ó ń wò hànrànhànràn bó ṣe ń bẹ́rí àwọn balógun lẹ́yìn rẹ̀ lọ́kọ̀ọ̀kan títí tó fi kan Ògúndìran tó kẹ́yìn nínú gbogbo wọn. Nígbà tí Tẹ́júoṣó dórí Ògúndìran, ó dúró. Mímí rẹ̀ tó ń ṣe hẹlẹhẹlẹ sì bẹ̀rẹ̀ sí í wálẹ̀ díẹ̀díẹ̀. Ògúndìran lejú koko kò wòkè lẹ́ẹ̀kan gbogbo tí Tẹ́júoṣó ń bẹ́rí àwọn balógun rẹ̀. Nígbà tó kàn án, ó pajúdé, ó ṣe doríkodò, ó ń retí kí Tẹ́júoṣó bẹ́rí òun. Tẹ́júoṣó ní kó gbójú sókè wo òun lójú, ṣùgbọ́n Ògúndìran ò dáhùn. Tẹ́júoṣó pariwo, ohùn rẹ̀ rinlẹ̀ dòdò bí ẹdun àrá. Gbójú sókè wò ó lójú. Pẹ̀lú ẹ̀sọ̀, Ògúndìran gbójú sókè wò ó. Ó wo idà ọwọ́ ẹ̀ tó ń kán tó tó. Ó wò ó láti lẹ̀ dókè bí ẹ̀jẹ̀ ṣe kún ara rẹ̀ kìtìkìtì. Omijé lé sí i lójú. Ó ní, "Mo ti kú tipẹ́. Mo ti kú látọjọ́ tíyàwó mi ti dòkú. Òmìnira ló fẹ́mi mi lónìí bó tilẹ̀ jẹ́ pé ìwọ ó bọ́ sínú òkùnkùn ayérayé. Ó ṣeun fún gbogbo oore àìlèkàtán tó o ṣe fún mi. Dákun tú mi sílẹ̀ ọmọ ọba. Tú mi sílẹ̀ jẹ́ n máa lọ." Bó ṣe wí bẹ́ẹ̀ pẹ̀lú omijé lójú ló doríkodò. Fún ìgbà àkọ́kọ́, mo rí i pé Tẹ́júoṣó náà sunkún. Tẹkúntẹkún ló sì fi bẹ́rí Ògúndìran. Ó bẹ́ ẹ tìkanra tìkanra. Ẹ̀yìn tó bẹ́ ẹ tán ló kúnlẹ̀. Ó pariwo bí ẹni tó gẹ̀gùn òòṣà ló ṣe ń sunkún bí ọmọdé. Ọmọ rẹ̀ tó tẹ̀lé e wá gan ò lè súnmọ́ bàbá rẹ̀. Àwọn ará Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndún tí ò fẹ́ràn ẹ̀ gan bá a káàánú. Lẹ́yìn ẹ̀ ní Ọlọ́fin ṣẹ̀ tó dìde. Ó ka àwọn ohun tó kù tí Pọ̀nrí Ọ̀rá ó ṣe láti fi tánràn ogun. Ó wá wo Tẹ́júoṣó tó ti dìdàkudà sílẹ̀ lẹ̀. Ó ní, "Káre láé, bó bá dọ̀la wàá parí ìjà wa. Yá tún pàdé níbí lọ́la. Àwọn ẹ̀ṣọ́ ó mú ọ lọ síbi tó sùn mọ́jú. Àlejò Ìpọ̀nrí Àṣẹ ni ọ́, àlejò Ọlọ́fin ni ọ́. Mo ferí àwọn bàbá mi tó ti gun orí àpèrè Ọlọ́fin ìbúra. Nǹkan kan ò ní í ṣèwọ, Àti gbogbo ohun tó jẹ́ tiẹ̀. Gbogbo yín ẹ gbọ́ o, ẹni bá ṣe ń kà sọ Ọlọ́fin níjàmbá, ẹni bá sì sọ Ọlọ́fin níjàmbá ó rí ìjà Ọlọ́fin. Bí Ọlọ́fin ṣe kúrò nígbàlẹ̀ rèé tí gbogbo èèyàn ń dọ̀bálẹ̀ ṣe kábíyèsí, kábíyèsí. Bàbá ta ló tó bẹ́ẹ̀ tí ó bí? Lórí ìkúnlẹ̀ níbẹ̀ ní Tẹ́júoṣó wà, ó ń wò bí òkú ayé. Àwọn ẹ̀ṣọ́ fà á dìde, wọ́n sì mú un lọ síbi tí Ọlọ́fin pèsè fún un. Àwọn èèyàn ń wò ó tàánútàánú. Èmi tí mo kórìíra rẹ̀ gan ò mọ ibi tí mo lè fi ọ̀rọ̀ rẹ̀ tì sí lọ́kàn mi. Bí wọ́n ṣe mú Tẹ́júoṣó kúrò nígbàlẹ̀ nìran tán, ńlọlọ́kọ bá gbọ̀nà oko lọ, olódò gbọ̀nà odò rẹ̀. Bí oníkálukú wa ṣe túká rèé, pẹ̀lú èrò pé a ó tún padà wá lọ́jọ́ kejì láti wá wo ìparí ogun Mọ́nàmí. Òru ọjọ́ kejì ni wàhálà míì tún ṣẹlẹ̀. Lálàlù, àkùtùkùkù. Arákùnrin, ohun tó ṣẹlẹ̀ lóru yìí gan-an ló ṣekú pa bàbá rẹ̀. Kò sì kú ikú tó dáa rárá. Ikú yànnàyànnà. Ẹ̀gbẹ́kọ̀yí, Àdìgún ìbùkún.
Ìbòsí o, ìbòsí ará àdúgbò.